Gidigidi. Ah, ayé àwọn òyìnbó yìí ti bàjẹ́ o. Ah, mo rí ọ gan gidigidi gan ni. Ah, ó mọ̀ sí fáìn sí. Ah, ọrùn ẹ ti kí o. Ah, Táíwò, Táíwò, ó sì ṣàánú èmi Kẹ́hìndé tí ò ṣàánú mi, kò sí wàhálà. Npa ayé wa ti bàjẹ́. Ah, sorry, mọ́ bínú. Ayé àwọn òyìnbó yẹn ti bàjẹ́ ni mo fẹ́ sọ. Nígbà mo wà Mọ́dẹ́kẹ́ tó wà lẹ́kọ̀ọ́ tí mo wá ń rí ọ wáyé, mo rí ọ gidi gan ni o. Ẹ mọ̀ wọ́n rí àmọ́ ríra tó bá ti di parí ọdún. Ẹ mo kàn tí ẹ ní kí n kí ọ ni, mo gbọ́ pọ́ ló ń ṣe birthday rẹ lẹ́nu. Ẹ mo ní kí n kí ọ happy birthday.
I wish you the best.
Ah, olódo burúkú ni ọ. Ìgbà tí mo á sọ fún ọ pé happy birthday tó ní I wish you the best. Ah, oríire ò pé. Ah, bá mi rẹ ti fowó jóná. Bá mi rẹ ti fowó jóná dáadáa. Èwo wà ní bá mi rẹ ti fowó jóná? Ṣe bí bàbá kan náà ló bí wa? Bàbá wa fowó jóná kọ́ ló ń sọ yẹn ni. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Báwo ni máa ń sọ bẹ́ẹ̀ yẹn náà? Èkó yẹ kó máa sọ yẹn náà. Wá ní bá mi bá àsìnèdè burúkú yẹn ò kúrò lẹ́nu ẹ̀. Kó wá sí àjà kó lè bá àjà. Wá ṣàjà kó lè já ọ.